Mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o.
Àìsùdàbà.
Mo mọ̀ pé n ó dìde o. Mo mọ̀ pé n ó dìde o. Ọ̀tá mi má yọ̀ mí, Jésù ń bẹ lẹ́yìn mi. Á gbé mi dìde dandan lójú ọ̀tá mi o. Mo mọ̀ pé ó dìde o.
Mo sọ̀rọ̀ àṣẹ jáde, ọ̀rọ̀ àṣẹ márùn-ún náà péré mo fẹ́ sọ sínú ayé yín. Lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ máa pín prógrámù yín, ẹ máa pín káàkiri. Rí dájú pé ẹ pín fún ènìyàn 10 bẹ́ẹ̀ tí ń pín fún wọn. Èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ́ńtírì 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa dìde ìrànlọ́wọ́ fún wa.
Amen.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ níbi tá a gbé gbèdéke ìṣelógo sí nínú ìran yín, tá a sọ pé ibi tá a máa ń dénú ìran yín ni tá a fi máa ń ní ìdádúró. Bí ẹ bá ṣe àmì, gbèǹdéke yẹn kákò lórí ayé.
Amen.
Ọ̀rọ̀ àṣẹ ni mo sọ. Ohun táyé lò tá a fi dá àyànmọ́ yín dúró, mọ̀mọ́, ohun táyé lò tá a fi dá àyànmọ́ ẹ dúró, lórúkọ Jésù, iná kó bọ́ọ̀lù ẹ.
Amen.
Gbogbo lóhùn àṣẹ kẹta, àṣẹ kì í bẹ̀bẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ, ibi tí ọba bá gbé wà níbẹ̀ ni àṣẹ gbé wà pẹ̀lú. Bẹ́ẹ̀ni sọ pé ẹ sọ̀rọ̀ náà, mo sọ̀rọ̀ àṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Àánú tí ó gbé àtiwọ́, àtọmọ ẹ, àtọkọ ẹ, àtìyàwó ẹ, àtìrán ẹ dìde lórúkọ Jésù, ó yá kó bàlẹ́ ọ.
Amen.
Gbólóhùn ọ̀rọ̀ àṣẹ kẹrin rèé, mo sọ tàṣẹ tàṣẹ, ìgbédìde tí ó bà ọ́ lẹ́rù, tí ó bara alẹ́ bara oko lẹ́rù, tí ó bara àdúgbò ẹ lẹ́rù, tí ó bara ìlú ẹ lẹ́rù, bẹ́ẹ̀ tí ń pín prógrámù káàkiri lórúkọ Jésù, ó yá kó bà lé ayé.
Àmín Jésù.
Ọ̀rọ̀ àṣẹ karùn-ún wá rèé, ọjọ́ tí òjò bá ti kú òlókè, ọjọ́ yẹn náà ló ń bọ̀ ńlẹ̀. Mo sọ̀rọ̀ àṣẹ, ẹni tó sọ pé ilé ayé tó wá ẹ pé òun níjó oró rere dá ṣe, ẹni tó sọ pé o máa wáyé asán, ẹni tó sọ pé inú ayé tó wá ẹ pé o máa lọ lọ́wọ́ òfo ni, mo sọ̀rọ̀ àṣẹ, àmì ńlá mẹ́ta, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run ó yá kó sapa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Àmín Jésù.
Ọmọ yẹn kò ní kú mọ́ ọ lójú.
Àmín Jésù.
Wàá bí ọmọ.
Àmín Jésù.
Gbàṣẹ.
Àmín.
Yanu ṣẹlẹ̀.
Àmín.
Ó rí bẹ́ẹ̀.
Àmín.
Ọ̀nà ńlá.
Àmín.
Ẹ́mbáàsì yẹn kò ráàánú gbà.
Àmín.
Kò gbàwé gbèlú.
Àmín.
Yanu ṣẹlẹ̀.
Àmín.
Ó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ó rí bẹ́ẹ̀.
Àmín.
Ọ̀nà ńlá.
Amen.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Orúkọ mi ní Evangelist Ayọ̀dèjì Kékeré Jésù. Mo gbà ládùúgbò dára fún yín. Tẹ́ bá fẹ́ pè fún àdúrà, ẹ lè pè sórí nọ́mbà 08109992716 or 07038435363. Thank you, God bless you. Ọ̀nà là.